Ẹ̀yin ọmọ Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ńlẹ̀ yìí, àtẹ̀yin tẹ́ wà lókè òkun, àwa kì í sábà ṣe irú nǹkan tí a ṣe lónìí, ṣùgbọ́n a mọ̀ wípé ojú ló ń rójú ṣàánú. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ kinní kan nípa ẹni tó bá ń ṣe àánú. Ìwé mímọ́ náà sọ wípé yóò ráàánú gbà, òkè sì ni ọwọ́ afúnni máa ń gbé. Ìtó gbé wa dé ọ̀dọ̀ bàbá tá a wà lénìí yìí, ọ̀rọ̀ jàǹbá ni. Bó ti wulẹ̀ kó kéré tó, ìjàmbá ò ní ṣe yín, kò ní ṣe ọmọ yín, kò ní ṣe ìyàwó, kò ní ṣe ọkọ, kò ní ṣe ẹbí yín kankan. Ẹni tó bá ríbi tí ìjàmbá ọkọ̀ ti ṣẹlẹ̀ rí, ẹ̀rù Ọlọ́run ó bà á. Ṣùgbọ́n bí èèyàn bá ń wá jíjẹ lọ, tó ń gbàdúrà wípé bàbá jíjẹ ni mò ń wá lọ yìí o, Ọlọ́run má jẹ́ á pàdé ní tí ó jẹ wá o. Síbẹ̀ àwọn èèyàn kan wà níbì kan tó yẹ pé léṣú èèyàn ni wọ́n. Ṣé ẹ mọ̀ pé ìjọba ń pariwo, ẹ má lo fóònù tẹ́ ẹ bá ń wa mọ́tò, ẹ má gba kọ́ọ̀lù tẹ́ ẹ bá ń wa mọ́tò. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí lórí pé arákùnrin kan ó gbé mọ́tò jíìpù, agbọ́pọ̀ ní bóyá òun fi ń gbèrò ní ẹ lórí ìlànà tìgbàlódé, ó ń lo fóònù lọ́wọ́. Bàbá tó wà lẹ́gbẹ̀ẹ́ mi onímàrúwá ni wọ́n. Wọ́n páàkì jẹ́jẹ́, èrò ń bọ́lẹ̀. Lárákùnrin tó ń lo fóònù lọ́wọ́ tí ò wo wájú yìí lọ́lọ́ da mọ́tò bò wọ́n. Márúwá condemn. Yes, márúwá condemn. Látìgbà ẹ, àwọn èèyàn tó ṣèṣe pọ̀ o, kábíyèsí Olódùmarè, Ọlọ́run ló yọ ẹ̀mí wọn. Àtìgbà ẹni wọn ò ti wá ẹsẹ̀ wọn ò jẹ́ ẹsẹ̀. Gbogbo ibi tí wọ́n wá gbé wọn dé pátá, owó ni wọ́n ná. Kódà wọ́n ta márúwá ẹ̀. Ìgbà tẹ́ ta márúwá ẹ̀, orí ẹsẹ̀ náà ní ẹ̀ náà lé. Níbo wá lè arákùnrin tó fi mọ́tò gbá wọn? Níbo ló wà ní béèrè tẹ́ ń béèrè lọ́kàn ara yín? Ẹ jẹ́ n dá yín lóhùn. Arákùnrin yẹn yọjú lé àkọ́kọ́, ó yọjú lákọ̀ọ́kọ́. Ìgbà tó yọjú lákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì kò yọjú mọ́. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? A ní kí wọ́n bá wa pè é wò, bọ́yọ̀ pa fóònù ní àbí bákan, fóònù ẹ̀ ò lọ. Ìgbà tí mi tún wá gbìyànjú àti pè é, ó ní kánjọ nítorí Ọlọ́run ò fẹ́ wàhálà, wọn ò fẹ́ wàhálà. Ẹjọ́ yìí dé Alágbàdo police station ní ẹ̀yìn AIT, wọ́n gbẹ́jọ́ yìí débẹ̀. Ọmọ bàbá yìí ló tẹ̀lé arákùnrin tó fi mọ́tò gbá wọn yìí lọ, àfi bí wọn ò ṣe rí mọ́. Gbogbo ìgbésẹ̀ tá a wá ń gbé pátá, arákùnrin yìí dúró nídúró pé òun ti fún wọn ₦10,000. Òun rèé, ẹnu oníkàlà tí gbọ́ pọ̀ òun. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ ṣe ná, ká gbọ́ tẹnu wọn, ká wá tó mọ nǹkan tá a fẹ́ ṣe gan. Bàbá, kí ló kọ yín?
Orúkọ mi ni Àkànbí Àyìndé Samuel.
Àkànbí Àyìndé Samuel, ẹ bá ń wojú àwọn aráalé. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ìgbà wo ló ti ṣẹlẹ̀?
Láti last year March ló ti ṣẹlẹ̀.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Mo ń ṣiṣẹ́ márúwá ni, márúwá ni mo fi ń ṣiṣẹ́. Mo dẹ̀ park sẹ́gbẹ̀ẹ́ títì, mò ń já èrò ńjọ́ náà lọ́hùn-ún. Suddenly, bá a ṣe máa rí ni pé mọ́tò gbá wa látẹ̀yìn gbòò. Nígbà tí gbogbo wa scatter sójú títì tán, táwọn èèyàn rescue wa, Ọlọ́run ló ti ẹ̀ yọ gbogbo àwọn èèyàn mi tí èrò tí mo gbé wọn, wọ́n ṣàfarapa, gbogbo àwọn yẹn lọ. Èmi tí mo jẹ́ ní tó wa márúwá gan, ẹsẹ̀ mi kán tí mo ṣe ṣe tí gbogbo àpá ẹ̀ náà ṣe gbogbo ní olóṣì wà ní gbogbo ẹsẹ̀ mi. Now, àwọn èèyàn tó wà ní àwọn woman tó máa ń gbá ẹ̀gbẹ́ títì yẹn náà jẹ́ ká mọ̀ yìí pé à àmọ́ yẹn àwọn rí i pé à ó ń tẹ fóònù ni, pé ó ń tẹ fóònù ni, pé ṣùgbọ́n ìgbà tó ti súnmọ́ mi tán ló gbójú sókè bẹ́ẹ̀tì, kò lè meet up mọ́, ló fi jẹ́ pé ló fi kọlù mí lọ́jọ́ yẹn. Bí incident yẹn ṣe ṣẹlẹ̀ nìyẹn. So táwọn èèyàn ṣáà fi rush mi lọ sí ọ̀dọ̀ àwọn tó ń to egungun. Àwọn yẹn ṣàgbìyànjú, wọ́n gbóhun náà jọ yẹn, ó lọ sí police station. Ó kọ́kọ́ sáré, wọ́n gbé márúwá mi àti mọ́tò tiẹ̀ sí station. Ó dẹ̀ fi owó sílẹ̀ ńjọ́ yẹn tó ń ṣàfi ṣètọ́jú díẹ̀.
Èló ló filẹ̀?
Ó kọ́kọ́ fi madam, èló ló fi lẹ̀ ńjọ́ yẹn?
10,000 ló kọ́kọ́ fi.
10,000 naira.
Ó kọ́kọ́ fi 10 sílẹ̀.
Lẹ́yìn ìgbà yẹn, ó kó 30 wá 30. Gbogbo owó tó ṣàsan.
Ẹ sọ, ẹ sọ.
Gbogbo owó tó san, ó ń lọ bíi 90 kọ́.
So àwọn police station wọ́n ní pé ká lọ pín owó yẹn san. Torí bàbá yẹn sọ pé 300 ló máa gbà.
Wọ́n ní ká lọ jọ Bàbá tó ń to egungun lòun máa gba 300,000.
Ok, àwọn ọlọ́pàá sọ wípé kẹ́ ẹ lọ pín owó yẹn san
Ká lọ
Bẹ́ẹ̀ni, ìgbà tí padà lọ sí DPO dé.
nígbà tí wọ́n fẹ́ gba 300.
So ìgbà tó ṣàsan owó san owó
Ok.
Kò san owó yẹn pé ó ṣáà ń yí owó yẹn, owó yẹn 20,000 lọ́wọ́ ẹ̀, kò yọjú náà.
yẹn dé ninety thousand. Bí kò ṣe wá mọ́ nìyẹn. Títí títí títí.
Kò wá kí yín.
Ó wá bí ẹ̀ẹ̀mejì kan, nígbà tó wá kò wá mọ́.
Kò tiẹ̀.
Tí a fi owó tó fi wá di pé àárí ẹsẹ̀ yẹn, àárí improvement gidi níbi tí wọ́n kọ́kọ́ gbé mi lọ yẹn, làwa fi gbégbèsè láti lọ síbòmíì. Ibòmíì tá a ti lè kúrò ńbẹ̀ yẹn báyìí, àti ẹ̀wà rí mọ́ láti gbà yẹn títí títí títí.
Ṣé ẹ̀ ń pè é?
Mò ń pè é. Tá a bá pè é, á ní ara òun náà ò yá, pa ara ọmọ òun ò yá, nǹkan kan, òun pé òun gan sick kankan. Ok, èmi ṣáà ń wo pé àwọn ọmọ mi tiẹ̀ fẹ́ gbégbèsè tó lé pẹ̀lú ẹ̀. Mo níwẹ̀ẹ́ kán fi sílẹ̀, kán má worry pé òun náà la ṣáà ń pè tó ń sọ pé òun náà ní òkè ìṣòro yìí, ojú ní ojú ṣàánú tó bá yẹ pé wà lára ẹ̀ á wá. Èmi ń wò pé kí n ní àlàáfíà ní tèmi, ká má wulẹ̀ mú lé koko. Ìgbà tó yá ta lọ síbi kejì ta wà níbẹ̀, àwọn yẹn tún ṣáàjì wa ní another money, so kò tẹ̀ yọjú rárá rárá mọ́ ní gbogbo ìgbà yẹn.
Ẹ dẹ̀ pé?
Mo dẹ̀ ń pè é pé a ti kúrò níbi tàkọ́kọ́ o, ibi kejì la wà báyìí o.
Èmi gan pè. Èmi gan pè, mo sọ fún un.
Kò wá.
Àti gbé wọn lọ kejì.
Throughout títí títí tá a tún fi wá kúrò ńbẹ̀. Ìgbà tá a kúrò níbi tí ìkejì yẹn, àlà wá rí i pé ah, irú kí ni gbogbo eléyìí kẹ̀? Mo kàn tẹ̀ pé ńjọ́ kan ni pé mo ti wà nílé o, pé arákùnrin, ǹjẹ́ ẹ ti ẹ̀dẹ̀ wò mí wò mọ́, ẹ ti ẹ̀ ṣàmì ṣúpẹ́ à, báwo ni nǹkan kan ló wá ní àkínjọ kí n má bínú pé ara tó ara ò yá yìí náà ló ṣá máa ń sọ pé even gan mọ́tò yẹn wọ́n tiẹ̀ ti gbà á lọ́wọ́ òun, pé wọ́n ti gba mọ́tò yẹn lọ́wọ́ òun, pé òun fi ń ṣe Uber ni, pé wọ́n ti gbà á padà lọ́wọ́ òun, pé teaching, iṣẹ́ tíṣà lòun ṣe ń sìn. Mo wá níwẹ̀ẹ́ mo ti délé o, pé bẹ̀t márúwá àtẹ̀fẹ́ tó márúwá ṣe ká gbé fún yàn kan pé kó máa fi bá mi ṣiṣẹ́, ká tiẹ̀ rí owó tá a máa fi jẹun o, pé a dẹ̀ ní ti 200,000 láti build up márúwá yẹn padà, torí body yẹn ti condemn, torí a máa ra another body fún mi.
Ẹ ti wá ta márúwá yẹn báyìí?
So àti ta body yẹn, bẹ̀t gbogbo engine, gbogbo àwọn èròjà rẹ̀, engine jíà, everything, ayọ̀ yẹn sílé.
Ó dà.
So ló bá sọ pé wẹ́ òun ò ní 200,000, pé òun á fún wa 10,000. Ó tẹ̀ send 10,000 yẹn láti gbà yẹn àṣà.
Rárá, sọ pé bí 100,000 fún accident bó ṣe pọ̀ tó.
Bẹ́ẹ̀ni.
Fóònù ló sì ń tẹ̀ nídìí ẹ̀yin ọmọ Nàìjíríà. Mo rò wípé a fetí ara wa gbọ́, ẹ̀yin tẹ́ wà lókè òkun, a fetí ara wa gbọ́. Tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ fóònù títẹ̀ tá a bá ń wa mọ́tò lọ́wọ́, wọ́n ń kìlọ̀ fún wa ká má bàa kó bá ara wa, ká dẹ̀ tó má kó bá ẹlòmíì ni. Ó ṣẹlẹ̀ tí wàá ṣẹlẹ̀ báyìí, àti jẹun ó di wàhálà, ẹsẹ̀ yóò tí ì ṣe é rìn, gbogbo nǹkan tán nínú ẹ ti tà tán. Ìta àfẹ́ ṣe lélẹ́yìí, bàbá yìí ti fa ẹni yẹn lọ́nà lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ṣe é rí pé tí èèyàn bá ní aṣẹra wa o, ṣùgbọ́n mo fà á lọ́lọ́run lọ́wọ́, kó nítọ̀hún ó bẹ̀rù ẹni tí ó fà lọ́lọ́run lọ́wọ́ tí ò ṣe tán. Ẹ dákun, ẹ bá jẹ́ kí ọmọ ó ṣeré, kó lọ ṣeré díẹ̀. Ẹ ṣe màmí. Ẹni tí a fà lé Ọlọ́run lọ́wọ́ tí ò bẹ̀rù Ọlọ́run, ohun aburú tó jù báyìí lọ tó bá ṣẹlẹ̀ sírú ẹni bẹ́ẹ̀, àì mọ̀ bá káàánú, ṣùgbọ́n ẹ̀ ní mọ̀rú ìwà tó ti wù àti ìgbésẹ̀ tó ti gbé. Àní mọ̀rú ìwà tó ti wù àti ìgbésẹ̀ tó ti gbé. Mò ń bọ̀ wá Ọlọ́run kò yá lógún ọdún o, ó lè dọ̀la kó sì dé. Ọmọ Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà lókè òkun, ojú òní tì yín. Mi ò ṣerú nǹkan báyìí rí. Bó bá jórí wọn láti bẹ̀rẹ̀ Ṣeun Agboola Foundation, kò sí nǹkan tó burú ń bẹ̀. Bọ́jẹ́ jùgbà Master Foundation, kò sí nǹkan tó burú ń bẹ̀. Ojú ló ń rojú ṣàánú. Èyí tí ọba di kànáńgídá ẹ̀ lè bá wa ń bẹ̀, torí orúkọ ti ju bíi òjìbìtì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ò ní bá wọn ṣe yẹn. Oore la fẹ́ kẹ́ ẹ ṣe fún bàbá yìí. Márúwá ni wọ́n ní láyé tí wọ́n fi ń jẹun, òun ni wọ́n fi ń ṣiṣẹ́, àti márúwá àti gbá àtàwo àti jẹ àti mu kò tiẹ̀ wá sí kankan báyìí. Báwa bá wa gbéra pa láti wá bárú ẹni bẹ́ẹ̀ lé, tá a sì dọ́gbọ́n pẹ́ni tó ṣe ìṣẹ̀lẹ̀ yìí tó ní ká mọ̀ pé òun mọ́, tó sì pa fóònù, béèyàn ò mu, Ọlọ́run ó mu o. Àwa náà bá yín fa ẹnìyẹn lọ́lọ́run lọ́wọ́. Ǹjẹ́ ẹ lè sọ àkáǹtì nọ́mbà yín fáwọn èèyàn? Àwọn ò ní fi tiwálẹ̀. Àkáǹtì nọ́mbà yín gangan gan, àti jẹ àti mu kò ní nira fún yín o. Ilé yín àtọ̀nà yín kò ní bàjẹ́, aburú ò ní ṣẹlẹ̀ sí yín, ogun ìjàmbá. Àkáǹtì nọ́mbà yín.
Account number mi ni 6235773006.
Ẹ farabalẹ̀ pé ní ìsìn. Báǹkì wo ni ná?
Fidelity Bank.
Orúkọ wo ló wà ń bẹ̀?
Àkànbí Àyìndé Samuel.
Àkànbí Àyìndé Samuel. Ok, ẹ wá pe nọ́mbà náà báyìí.
Account number 623577.
3006.
Lẹ́ẹ̀kan sí i, ṣe rí ìnira ò ní dé bá yín, bó ti wulẹ̀ kó kéré mọ́, bó ti wulẹ̀ kó kéré mọ́. Ẹjẹ́ á sin lọ́hùn, ẹjẹ́ á sin lọ́hùn, ẹjẹ́ á ṣiṣẹ́ ládàá. Wọ́n yìí ń padà lọ sílé ìwòsàn, wọn ò tí ì mọ̀nà àbáyọ. Ẹsẹ̀ yìí ò tí ì ṣe é rìn bí ẹ ṣe wà yìí, wọn à lè dìde lójú kan. Ẹ pè, ẹ dákun, ẹ ṣàánú, ẹ gbégbèsè láti èní lọ. Ẹ tiẹ̀ pọ́n wa lé, ẹ pa wa náà lé bá àti ẹ̀ ṣerú ẹ̀ rí. Ọlọ́run á fi ọ̀pọ̀ rọ́pò, torí pé àbùdí ń todò, àbùdí ń tolókun. Ẹ lágbára Ọlọ́run, bó ti wulẹ̀ kó le tó, ẹ máa rí tiyín ṣe o. Bàbá, ẹ fọkànbalẹ̀, ajẹ́rìí àwọn èèyàn tó ń wò wá, ẹni re ni wọ́n, ibi ò ní ṣẹlẹ̀ sáwọn náà. Ẹ ṣeun o. Ẹ Jùgbà Master Foundation àti bẹ̀rẹ̀ náà ṣé wàá gbọ́ lálùkọ tèmi. Ẹ ràn wá lọ́wọ́ káwa náà lè ran ọmọ ẹlòmíì lọ́wọ́. Ẹni Ọlọ́run bá ṣe fún kó ṣe fáwa náà. Ẹ má gbàgbé o, yóò dára fún wa.